Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. There's something tí mo fẹ́ clear níwájú àwọn èèyàn. Pẹ̀lú nǹkan tí mò ń ṣe, ó yẹ kẹ́ mọ̀ pé mi ì lè sọ wípé ọkùnrin kan ò lè dó ẹnìkan àbí obìnrin kan ò lè dó ẹnìkan. Èmi ò lè ever báyàn sọ bẹ́ẹ̀ pé obìnrin kan wẹ́ sẹ́nìkan àbọ́kùnrin kan wẹ́ sẹ́nìkan. That is lórí ọ̀rọ̀ Julie King tí mò ń sọ. Àwọn tẹ̀dẹ̀rí tó ṣe fídíò níwájú Ọlọ́run àti èèyàn, mi ì force anybody, mi ì dẹ̀ sanwó fún anybody láti ṣe fídíò. Tó bá fẹ́ pè mí, máa ní ẹ má pè mí, èmi kọ́ ni Julie King. Tẹ bá mọ̀ pé ní nǹkan kan sọ, ẹ lọ ṣe nǹkan láti support ẹ. Tẹ bá mọ̀ pé ó dá yín lójú. Bó bá dẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ pé nǹkan yóò ṣe, tẹ mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ against nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ lọ ṣe nǹkan láti support ẹ. Tí mo máa ń sọ nìyẹn. Mi ì dẹ̀ fẹ́ anybody lówó pé ẹ ṣe fídíò àbí anything àbí ẹ dandan, mi ì ṣe fẹ́ anybody. Ẹ má dẹ̀ ṣì mí gbọ́. Orí ibi tí mo dúró lé ni wípé Julie King ò lè rape. Mi ò ní Julie King ò lè dóbò. Orí ibi tí mo dúró lé ni wípé Julie King ò lè rape. Mi ò ní Julie King ò lè dóbò. Gẹ́gẹ́ bí lady bọ̀bọ̀ tó kọlà yẹn ṣe sọ, over dáre overcomer, ẹ má bínú tí ó nílà yẹn. Ó ní ẹ bá jọ dóra yín, ẹ jọ gbádùn ara yín ni. Kò sọ̀rọ̀ wípé bóyá rape. Kò sí ọ̀rọ̀ pé bóyá rape, bọ̀ kò ń ṣe pé bóyá mò ń run ẹ̀ down pé ṣé wọn ò lè dó. Ó lóbò, ó lójú awẹ́, ó dẹ̀ ti fòbò bímọ. So mi ì ní wọn ò lè dóbò. Mi ì sọ wípé wọn ò lè dóbò. Bọ̀ pé rape, orí rape lèmi dúró lé. Orí rape lèmi dúró lé. Mo dẹ̀ rò pé orí rape ni ọ̀pọ̀lọpọ̀ dúró lé. Kò sẹ́ni tó sọ pé bóyá tí Julie King bá rí ẹ̀kọ́ kò lè jàkàrà. Kò sẹ́ni tó sọ pé bóyá Julie King ò kì í dóbò. Kò sẹ́ni tó sọ pé bóyá Julie King ò kì kò lè dóbò. But orí rape lèmi dúró lé pé ẹ lè dóra yín o, ẹ lè ṣe pé kíní o, ẹ jọ dóra yín ni, kì í ṣe pé bóyá anything rape. But mi ì mọ̀ bóyá wọ́n dóra wọn o. Mi mọ̀ ìyẹn, ọ̀rọ̀ ti wà lọ́wọ́ àwọn tó yẹ kó wà, and to be candid, mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. But mo kàn wá clarify nǹkan ni pé mi ò ní Julie King ò lè dóbò o. Orí rape lèmi dúró sí pé kò lè ṣe o. Pé wọ́n bá dóra wọn, wọ́n jọ dóra wọn ni. Orí rape lèmi dúró lé. Mi ì sọ wípé bóyá Julie King ò lè dóbò obìnrin, àbí kò dó, kò lè ní girlfriend, àbí kò lè dó ẹni tó ń bá ṣiṣẹ́. Mi ì sọ bẹ́ẹ̀ o. Orí rape lèmi dúró lé. Mi ì dẹ̀ ríyàn kankan, mi ì fihàn kankan ló pé ẹ lọ ṣe fídíò lọ support, torí mo rí gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ pé wọ́n ṣe damage control. Kò dẹ̀ sí control kankan tí mo fẹ́ damage. Tó bá débi ṣíṣu tí Julie King ò bá lè, tó bá yẹ pé wọ́n jọ dóra wọn, tí ò bá lè sọ fáwa, á ṣáà sọ fún authority pé wá bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Tó bá dẹ̀ find the guilty, kó go down for it. Tó bá rí pé ah, kò rí bẹ́ẹ̀, tó bá dẹ̀ rí pé ó rí bẹ́ẹ̀, kó go down for it. Tó bá rí pé ó rape náà ni, èmi o, bí tèmi dúró lé ni pé kò lè rape. Ibẹ̀ ni dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ dúró lé. Bọ̀ pé Julie King ò lè dóbò yẹn, kò sẹ́ni tó sọ pé Julie King ò lè dóbò o. Kò dẹ̀ sẹ́ni tó sọ pé Julie King ò lè ní girlfriend, àbí kò dẹ̀ sẹ́ni tó sọ pé bóyá ó wẹ́ láti dó àbí kò lójú òbò. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ ṣé, ẹ káàárọ̀.